Ẹ kúrọ̀lẹ́ o, ẹ̀yin èèyàn mi. Ẹ kálẹ́, ẹ kú ìsinmi èmi. Mo kí yín, mo kí yín o. A dúpẹ́ fọlọ́run ta ṣe ń mí, ta jí, ta lè gbápá, ta lè gbẹ́sẹ̀, ta lanu tóun jáde. A dúpẹ́ fọlọ́run. Kì í ṣe mímọ̀ ṣe kankan nu wa o, bí ò bá ṣe pé àánú la rí gbà. Àánú ni èmi àti rí gbà, ṣùgbọ́n ká má take àánú yẹn for granted. Òun ló ṣe jẹ́ pé kí n tún wá fi ikùn lukùn pẹ̀lú yín, kí n wá fi àyà lu àyà pẹ̀lú yín, kí n wá fi orí ọpọlọ ìbáyìí tí Ọlọ́run fún mi, kí n tún wá fi pàdé ọpọlọ tí yín. Èmi náà ní o, ará àdúgbò yín, ìbátan yín, ọmọ ìyá yín, àbúrò yín, bóyá màá jẹ́ ẹ̀gbọ́n mi inú yín, torí ọjọ́ náà ti pẹ́ díẹ̀, but gbogbo ẹ̀ jùlọ, èmi lọ́mọ ìyá yín nínú ẹ̀jẹ̀ o, ọmọ Yorùbá pọ́nbélé, ọmọ Èkó, Dr. Wunmi Lawal. Mi ò ní jókòó sí Amẹ́ríkà kí n máa jẹ́, kí n máa mú, kí n máa ṣe yọ̀tọ̀ mi, kí n dẹ̀ máa garùn, kí n máa wo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí n wá papín jẹ, kí ní kò kàn mí. Ó kàn mí o, ẹ̀yin èèyàn mi. Mo lẹ́bí, mo lára. Bá Amẹ́ríkà ṣe gbà mí láyè tó, mi ń ṣọmọ Amẹ́ríkà o. Ibẹ̀ kan ló bí ìyá mi àti bàbá mi sí o. Ilẹ̀ Yorùbá yẹn tán wá sórí wa pọ̀ pẹ̀lú àwọn alákìtiyan tán pè ní Nàìjíríà, ibẹ̀ náà forí mi sọ kalẹ̀ sí o. Ẹ̀yin ará mi, mo wò lórí platform Yorùbá Wuyì, níbi tí arábìnrin yìí, ọmọ Kìrìsìtẹ́nì ni, tí wọ́n bí pé ṣé genocide ń lọ ní Nàìjíríà ní oṣù kọkànlá yìí ni o, on the 2nd, ìjọ kejì oṣù kọkànlá tá a mú yìí. Ẹ ṣe, Sister Olamide, you are welcome, thank you. This lady sọ pé kò sí genocide, òun wà okay, kò sí nǹkan kan, Nigeria is okay, is fine, is ó assert pé gbogbo ẹ̀ ń lọ bó ṣe yẹ kó máa lọ. Bẹ́yà faith ló fi gbé ní o, bẹ́yà nítorí pé nǹkan kan ò ṣẹlẹ̀ sí, kò ṣẹlẹ̀ sẹ́bí ẹ̀, kò ṣẹlẹ̀ sí ara ẹ̀, kò ṣẹlẹ̀ sí àwọn ọmọ tọ́jọ́ wà ládùúgbò. Ó ní kò sí genocide, ó ní everything wà okay. But àwílọ àwíbọ̀, ní ṣọ́ọ̀ṣì ní Erékù ní Kwara Local Government, Erékù Local Government ní Kwara, ó lọ sí church CAC, CAC church yẹn ló lọ. Ẹ̀yin ará mi o, ẹ̀yin ìbátan mi ẹlẹ́sìn, nígbà tí àwọn agbésùnmọ̀mí wọ church yìí, arábìnrin yìí jẹ́ kan náà àwọn tó ṣàgbákò kú o. Arábìnrin yìí, very young, pretty, beautiful Yorùbá girl, ó wà ní àwọn tí àwọn agbésùnmọ̀mí yẹn pa. Ó lọ́mọ kékeré. I'm not sure bẹ́ẹ̀ wọ́n pa màmá ẹ̀ mọ́, ṣùgbọ́n wọ́n pa o. Just 2 weeks lẹ́yìn ọ̀sẹ̀ 2 tó ní kò sí genocide ní Nàìjíríà, wọ́n wọnú chọ́ọ̀chì Erékù Local Government, wọ́n ti pa arábìnrin yìí o. Sọ ẹ̀yin ọmọ ìyá mi tẹ̀sí wà on the fence, ká sọ fún yín pé ó ti di wóró sí wóró, pé ẹ̀pa ò gbóró mọ́ lórí ilẹ̀ tàpẹ̀ ní Nàìjíríà, pé gbogbo agbára tẹ bá fẹ́ tẹ bá kọ̀, Fúlàní ti gbà o, Fúlàní ti gbà. Ẹ̀ pariwo síta o, ẹ̀ ṣe iṣẹ́ inú ẹ̀kú, inú ẹ̀kú ló ń gbé. Tẹ́ ẹ̀ bá fọhùn, tẹ́ ẹ̀ sọ̀rọ̀ sókè, ẹ máa fi kú ṣèfàjẹ́ ni o. Èmi ń sọ tèmi o, mi ò ní rí aburú tó fẹ́ ṣẹlẹ̀ sí yín kí n gbẹ́nu dákẹ́, nítorí pé ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀ ni mo jẹ́. Nàìjíríà ò rọgbọ o. Donald Trump tó wá fẹ́ ràn wá lọ́wọ́, ẹni kó má wà. Pàápàá jùlọ ẹ̀yin ọmọ Ìsìlámù, ẹ̀yin ìmàlẹ́ tẹ́jẹ́ ọmọ Yorùbá, ẹ sì ń gbè sẹ́yìn Fúlàní. Ikú lẹ fi ń ṣeré bí ọmọ ejò, ikú lẹ fi ń ṣeré, ẹ̀yin ọmọ Yorùbá Ìsìlámù. You Muslim that are Yorubas, that you are supporting the Fulanis and all their egregious activities, you are playing with untimely death. You are playing with sorrow and calamity. I'm not even begging you, but I'm telling you what you are doing, there will be implications. There will be dire consequences, because you are convinced and you are determined now to follow the Fulanis because you call yourself Muslims. Are you Muslim first before you are a Yoruba? Or you are born as a Yoruba and you discover Islam? I have told you on this program, on this platform, That my parents were Muslim, but I chose to be a Christian. But nobody is asking you to convert. But for you to now decide that your own blood, your DNA, siblings can die because your siblings in religion are killing us one by one. You are supporting them. You are enabling them. You are showing them on to keep on doing what they are doing. You are inviting untimely death on yourself. Oh. Unfortunately, Abiola, that was the name of the girl. Abiola, she was a Yoruba girl who asserted there was no genocide. Everything was okay. And 2 weeks later, Boko Haram, ISWAP, Lakurawas entered the church where she went to fellowship with God. Ṣètìlí sìn yẹn, ọmọ ìyá mi, wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà ẹ̀ṣẹ̀, olódodo máa ń gba pín nínú ẹ̀. Abíọ́lá pín nínú orí burúkú àwọn Fúlàní yìí o. Lóòótọ́, innocently, innocently, she believed there was no genocide because none of her family have been affected. But eventually and subsequently and finally, she was the one that finally had to go. I wish she didn't go. I wish she just saw the performance of these wicked children of Satan so that she can come back and change a narrative. Don't forget that young man, Ojajuni. He was like that too. Ojajuni said there wasn't anything wrong with the Fulanis. We should stop shouting and crying and screaming. But when Ojajuni experienced kidnapping, being shot at three times in his buttocks, and one of the bullets wasn't gotten out of him effectively, he was convinced that this Boko Haram, that the worst of human elements. Ẹ̀yin ọmọ ìyá mi, ọ̀rọ̀ fariwo, mi ò bá ariwo wá, mi ò bá jà wá lẹ́nu. Ohun mi gan kò ṣe tààrà, ṣùgbọ́n ó ń yà mí lẹ́nu, ó ń kan mí lóminú ipe ṣé a sì lọ́pọlọ àti Yorùbá? Àwa kan believe pé àwọn kan nínú wa ti ya wèrè o, wọn ò lọ́pọlọ lórí mọ́ o. Ó dàbí pé sawdust wọ́n ti kó sí wọn lágbárí. Ó dàbí pé èpè ń ja ìmí inú wa o. Ó dàbí pé wọ́n ti gbé ẹ̀gún lé ìmí lórí. Lánàá, less than 48 hours ago, wọ́n ní program kan lọ ní University of Ibadan, University of Ibadan, Ọ̀yọ́lé. Èmi ò mọ nǹkan lọ́pẹ́ Gumi o. Ẹ wá invite Gumi. Ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ ti ṣiṣẹ́ o, ìmí inú yín ti ṣiṣẹ́. Ẹ rẹ́ ní invite as your guest speaker, special speaker, guest speaker. Ọmọ ọ̀màlẹ́ Gumi lẹ invite. You invited Gumi to Yoruba land after what Gumi and the Boko Haram, the terrorists, are doing to you Yorubas. You invited Gumi. Gumi, hey, ẹ̀yin ọmọ Yorùbá Ìsìlámù, ẹ ti ya wèrè o. You Muslims that you call yourself Yorubas, you are not Yorubas. You are the enemy of Oduduwa descendants, of which you claim to be a member. You are not. You are not Oduduwa descendants. You are the enemy. You are the enemy of the Yorubas. So ẹ wá pé Gumi, hey! Gumi ń pa yín, ó sọ fún yín pé àwọn ọmọ tó wà nínú Sambisa Forest, àwọn ọmọ tó há sínú igbó yín, àwọn ọmọ àwọn náà terrorist, àwọn làwọn bí wọn, àwọn dẹ̀ máa protect wọn nẹ. Tó bá jẹ́ pé ìlú ta lọ́ba, ta níjòyè, ta láwọn tí ò kí ń sọmọ àlè, ó yẹ kán ti mú Gumi, kán ti sọ́ lóko pa, àbí kán ti mú Gumi, kán ti mú lọ sẹ́wọ̀n, ẹ̀wọ̀n gbére. Ṣùgbọ́n Nnamdi lè fi sẹ́wọ̀n gbére o. Ẹ̀yin olórí burúkú ọmọ Yorùbá, Justice Ọmọtọ̀ṣọ́ amukú mẹ́kọ, mo gbọ́ gbogbo rádaràda rédèrèdè tó ń sọ lẹ́nu. Kí ni tó sọ lẹ́nu sí wọn? Nnamdi attitude ó wà unruly, ó delay judicial process, trait ẹ̀, arrogance ẹ̀, ó wà cocky. Ṣé evidence nìyẹn tí a máa fi sọ sí ẹ̀wọ̀n gbére? Níbo lẹ fi Gumi ṣe? Kashim Shettima, Boko Haram patron, níbo lẹ fi ṣe? Nuhu Ribadu, Boko Haram advisor, ó wá lóhun national security advisor, ó ti secure security àwọn Boko Haram. Justice Ọmọṣọ̀ṣọ́ ń bolẹ̀ wá, ṣẹ́sùn ni àbí wọ́n ṣépè fún yín, àbí ìran yín ti ṣorí burúkú? Ohun tí mò ń sọ l'Amẹ́ríkà, òun ní Nnamdi ń ṣe, òun làwa activist tá à ń wá self determination. Àgbébọn dání, àpànìyàn, àsun ilé, àgbà ransom, àwa lẹ wá ń gbé lẹ́ ń sọ sẹ́wọ̀n. Justice Ọmọtọ́ṣọ̀, orí burúkú ti fẹ̀dí sí yín o. Èpè ti wọ, ó ti wọnú ilé yín, agboolé yín. Ọlọ́run ti gbé yín sí ẹ̀wọ̀n ayérayé. Ẹ̀yin rò pé you are Boko Haram, and if you are Boko Haram, go and kill yourself. But before you kill yourself, kill your family first, because we don't want you. Go and damage your family if you are Boko Haram, because all you people know is letting blood, sucking blood. You are for killing and destruction. How can you consider yourself human beings? Justice Omotosho, èpè ti wọ̀ yín o. Ẹ ti gbé ègún sí orí yín àti àwọn ọmọ yín. Ẹ rí ẹjọ́, ẹ dá ẹjọ́ ẹ̀wọ̀n gbére fún aláìṣẹ̀. Níbo lẹ fi Tọ́jí Bello sí? Ọ̀gágun tẹ rí tẹ fi sílẹ̀ tẹ́ lè mú. Níbo làwọn Boko Haram wà tẹ́ ẹ̀ rí kankan mú láti bí ọdún 8? Olórí burúkú ni gbogbo ẹ̀yin ọmọ Málẹ̀. Justice Ọmọtọ́ṣọ̀, ṣé màlẹ́ lẹ́yìn náà àbí Christian tó ti gbà bọ̀dẹ̀? Ikú wà lẹ́nu ọ̀nà lẹ́yìn. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Somebody invited Gumi, the patron of the terrorists, the father of the terrorists, the arbitrator of the terrorists, invited to Yoruba land. When you know you will want to invite him, why didn't you invite him to bring his Boko Haram children so that they can come and pack the rest of you? Ṣèyí Mákindé o, Governor Ṣèyí Mákindé, sórí orí burúkú tó ń ṣẹlẹ̀ ní state ẹ̀, wọ́n ń pe Gumi apànìyàn, Gumi the arbitrator for the terrorists, Gumi the negotiator of the terrorists, Gumi the father of insurgents, Gumi the father of the Boko Haram, the Lakurawas, the Musibau, the Miyetti Allah, the ISWAP, to come and lecture in Ibadan, University of Ibadan. Ṣe rí pé Ṣèyí olórí burúkú ni ẹ́? Ṣe rí pé ọmọ àlè ni ẹ́? Ó ti mú kún mẹ́kọ̀ọ́, ó mọ̀ ń pa ẹ̀. Bàbá wa Olúbàdàn, wọ́n ń gbé fún mi. Gumi wọ ìlú yín, Gumi tó ń pa àwọn èèyàn yín, ṣẹmalẹ́ẹ̀mọ́ ni? Aláàfin of Ọ̀yọ́ ńkọ́? Ẹ ti lọ júbà Ṣètánì of Sokoto, inú yín dùn, ẹ ń forí burúkú ṣayọyọ. Ẹ wá lọ́gbà Ìlọrin lọ́wọ́ yín, wọ́n máa gba Ọ̀yọ́ lọ́wọ́ yín, wọ́n á gba Ìbàdàn lọ́wọ́ yín, wọ́n á wọlé tọ̀ yín. Wọ́n ti pa ọba lẹ́kìtì, tí wọ́n bá wọ Ìbàdàn, n tó bá wùn náà máa ṣe fún yín. Ẹ ń ṣe nǹkan yín pé Sultan of Sokoto, ṣé ẹrú lẹ́yìn ọmọ Yorùbá ni àbí ọmọ àlè ni yín? Ṣé ẹrú ni yín ni àbọ̀ lórí burúkú ni yín? Olóbù sán sán fọmi wèrè wọ́n fi rọ yín ni àbẹ́ fa wèrè lọ́yàn? Ládùúrú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ ń pe Gumi, ẹ̀ ń invite Sultan of Sokoto. Orí yín ní Sokoto wọn ló máa wà. Tó bá gbé bọ́lẹ̀, wọ́n á gbé orí yín bọ́lẹ̀. Ẹ̀yin lórí burúkú, má ṣàǹfààní èpè màlẹ́. Ẹ̀yin ọmọ màlẹ́ yìí náà lẹ́ ń dá wàhálà lẹ̀, ẹ̀yin lẹ́ ń kọ́ wá sínú bìlísì. Ẹ̀yin ọmọ àìmọ̀mọ́ lóní wàhálà alákatakítí, ẹ sórí kúkú bí orí máṣíìnì ibo. Ẹ ní àwọn Fúlàní lè fẹ́ bá ṣe, àwọn ọlọ́mọ apá yín o. Mi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ bá yín sọ. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ ìyá mi lódodo, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ọmọ ògidì ọmọ Yorùbá, ṣe rí nǹkan táwọn ta pè, àwọn tẹ́ pè lólórí, ṣe rí pé lórí burúkú ni wọ́n, olórí májẹ̀dì ni wọ́n jẹ ni wọ́n. Ṣe rí pé wọ́n ti ṣépè fún wọn? Ṣe rí pé èpè ń jà wọ́n? Ṣe rí pé ègún wà lórí wọn? Ṣe rí pé òṣè wà lórí wọn? Wọ́n invite Gumi. Ọ̀rọ̀ orí burúkú wo ni Gumi ní tó fẹ́ sọ fún wọn? Ó dẹ̀ sọ orí burúkú ọ̀rọ̀ náà. Ó ní kì í ṣe òun nìkan lòun lọ sí inú igbó lọ bá àwọn ọmọ olórí burúkú. Òun mú àwọn ọlọ́pàá dání, òun mú gọ́ọ̀mẹ̀ntì dání. Bàbá Tinubu, ṣọgbọ́ Gumi fi ọgbọgbọ́ sọ pé ó mọ̀ ń pa ẹ̀. Báwọn ṣe lọ bá bandit, ó mọ̀ ń pa ẹ̀. El-Rufai ti sọ pé àwọn jọ mọ̀ ń pa ẹ̀ ní. Bàbá Tinubu, ẹ fẹ́ pẹ́ lórí àpèrè. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ṣé bọ́lọ́run ló ń fúnni lágbára láti lówó, láti lọ́lá, láti nípò? Ẹ fẹ́ lágbára by túláàsì. Ẹ fẹ́ jẹ president yẹn by force, by fire. Tọ́lọ́run bá gbé yín kò ń bẹ̀, ó máa nà yín mọ́lẹ̀ ni. Tẹ́ bá parí term yìí, kẹ́ máa dúpẹ́ fọlọ́run. Ọdún 7 tẹ́lẹ̀ fẹ́ lò. I'm not angry with you. I'm just sad about the situation, about the calamity, the sorrow, the pain that my people are enduring, and they don't want to speak out. Ẹ kálẹ́, Mr. Akeem Salami, ẹ bá mi pín, ẹ bá mi pín. Just help me share this, that there's something fundamentally wrong with the cerebrum of these Yoruba Muslims. They are either sick, they are bipolar, or to be truthful, they are insane. If they are not insane, they are inviting the father of terrorists into a Yoruba land to come and do what? To come and advise them how they can escape the death, the Fulani death, the Boko Haram death, the ISWAP destruction. Help me ask them, oh. I didn't invite them, oh. Okay. Okay. If you think I'm sick, check the pulse of your mother and see whether your mother is still alive. I am alive to come to talk about the situation affecting my people. And you think as old as I am, I should not have a voice? I should crawl and die while they kill my people? If you're a Yoruba, a member of your family will be killed by the Boko Haram, by the terrorists, by the kidnappers. If you're not a Yoruba, whatever happens to you, you will experience. Ẹ̀yin ọmọ ìyá mi, àwọn ọmọ amukú mẹ́kọ̀ọ́ kan wà láàrin wa o. Bọ́n ṣe jágbàlagbà, tán lówó, tán lọ́lá, wọn ò ní làákàyè. Wọn ò ní làákàyè. Wọ́n lówó, wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run. Wọn ò ní ìpáyà Ọlọ́run. Ṣùgbọ́n wọ́n á bá Ọlọ́run lẹ́sẹ̀ ìgbèjì. Mi ò wá lọ́sàn-án yìí láti ẹ̀sìn wá jàǹpátá. Mo kàn wá sọ fún yín ni pé tá a bá ń sùn, tá a díjú méjèèjì máa gbárí, tá a jẹ́ kí ikú wọlé wá bá wa, á pa èyí tó máa panu wọn. Àwa tá a máa yé máa yé o, àwọn tó máa kú máa kú o. But àwọn tó máa kú, àwọn tó kọtí àìgbọ́, àwọn tó disobey the voice of God, tó refuse to listen intelligently, to follow diligently and to act strategically, àwọn ló máa bá kú, ló máa fi kú ṣèfàjẹ́. Mo ti ń pariwo pé ẹ pariwo sókè o. The United Nations want to hear your voice. North Atlantic Treaty Organization, they have not heard your voice. The European Union Action Service, they want to hear from you. And yet, you're all afraid, like Mickey Mouse. You don't want to talk. You don't want to shout. You don't want to scream. It's okay. But don't be alarmed when sudden death crawl to your doorstep, because Boko Haram, they are everywhere. Boko Haram, they have license to go anywhere and go and kill anybody. But if you refuse to talk and defend and let the people who can help you come and help you, you will die for free. For free. And nobody will cry. Yes. Let them arrest your father and your mother and cast them to jail because they refuse to speak their mind, refuse to speak the truth to power. Your great grandfather, your great grandmother, and yourself, you will not be jailed. Boko Haram will decimate you. The terrorists will capture you and do whatever they want with you. So ẹ̀yin ará mi, àwọn wèrè, àwọn amukumẹ́kọ̀ọ́ ọmọ Yorùbá tó ń pera wọn ní ọmọ Ìsìlámù, wọ́n ṣì ń fraternize o pẹ̀lú Fúlàní, wọ́n ti rugi oyin. Ọ̀rọ̀ mi ò pọ̀ ní lọ́sàn-án yìí. Ẹ̀yin tẹ́ jí tẹ́ jẹ́ ọmọ Yorùbá ògidì, ẹ jẹ́ pariwo, ẹ jẹ́ gbóhùn sókè, torí pé tí kú bá dé, Fúlàní ò kíá o, ẹni bàgà ló ń pa, wọ́n máa ṣèṣì para wọn. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Yorùbá tá a ganu kalẹ̀, tá à ń wò wọ́n, tá a ní kò sí genocide. Abiola ti lọ o, just 2 weeks after she asserted, after she claimed that all was well. So I'm not going to talk too much today. If you refuse to talk, to shout, that will be your cup of tea. I have spoken mine, and heaven has vindicated me.
I'm not looking for human vindication. God knows I'm speaking my truth to power, and that's all that matters. Ẹ̀yin ọmọ ìyá mi, wọ́n ti ṣépè fáwọn Yorùbá kan láàrin wa o. Wọ́n invite Sultan of Sokoto tó ní káwọn ọmọ ẹ̀ máa lọ pa yín, kó máa gbalẹ̀ yín. Ẹ̀ invite Gumi kó wá fún yín lecture. Ẹ ti yọ orí burúkú, orí burúkú ti bá yín. Ẹ wá gbé wá, ẹ gbé wá sí University of Ibadan kó wá fún yín lecture. Ìwé mélòó ló kà? Bàbá wèrè, bàbá pípani, bàbá àwọn ọmọ apànìyàn, bàbá mujẹmujẹ, bàbá bámàlúsù. Òun lẹni kẹ ẹ̀hún lẹ gbé wá sí orí ilẹ̀ yín. Ẹ̀yin ọmọ mùsùlùmí Yorùbá, olórí burúkú ló pọ̀ nù yín. Fúlàní náà ló máa pa yín o at the end of the day. Mo sọ tèmi. Ẹ bá mi pín o, ẹ̀yin ará mi, ẹ bá mi pín kó dọ́ ọ̀dọ̀ àwọn tó yẹ kó dé. Ohun mi ò lọ lẹ́nu, ṣùgbọ́n mo láti jáde wá sọ báyìí tí mo sọ. You are inviting Gumi, you are inviting Sultan of Sokoto after all they are doing in Ilorin, in Kogi, in Ekiti, in Ondo. You are still inviting them to come and lecture you. They will not lecture you. They will look for where there are plenty of you. They can come and decimate you. They are bringing their Boko Haram to your space so that they can take away your land. The land that you not value, they will take it. When you lose it, then you will realize your stupidity. Ẹ bá mi pín o, ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́yìn. Ẹ fẹ́ ṣe tiwa, ṣe Fúlàní lẹ fẹ́ ṣe? Fúlàní ló máa pa yín. Ikú oró Fúlàní òun ni mí máa kúnú yín. It's as simple as that. Fúlàní á pa yín, á sọ yín di sèré, á sọ yín di súyà, á run yín lẹ́nu pẹ̀lú àlùbọ́sà àti ata. I don't know, I don't know, I don't know, Sister Olawumi, I don't know, but they invited him. They invited Sultan to Iwo and Gumi to Ibadan so that he can claim their lands, kill the rest of their people. Help me share it. I'm not saying much today. Let God be glorified. And may the Lord help those of us that value our kingdom. In Jesus' name. Have a nice weekend. I'll talk to you again. Thank you, my people. God bless you.
Àwọn nǹkan ìdáàbòbò, àwọn curse breaker, àwọn cleanser, àwọn victory something, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, àwọn shirt lóríṣiríṣi, ó wà lọ́wọ́ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation. Àwọn iṣẹ́ tí máa fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé yes, ẹ má worry, Kristi lọ́ba ẹ́, ó wà. Ẹni iṣẹ́ tẹ bá fẹ́, ẹ pè mí, ó wà available. Bó ṣe jẹ́ nìyẹn. Turban ó wà, aṣọ ọkùnrin ó wà, wig ó wà, jewelries ó wà, àgúnmu ọjájú ni ṣọ́ọ̀ṣì máa ń pakuru mọ́ má ṣì ń dóbò. Báyà ni kí ló dé, kí ló ń ṣe fún ọmọbìnrin wo tó bá yẹ pé Boko Haram kidnap àwọn customer ẹ, ọ̀jájú ni. Tó bá yẹ pé wọ́n ti ṣe kíní yẹn fún ẹ, okú ẹ ò lè mọ́. Èmi ta àgúnmu máa ń pa wàá jẹ́bi náà tó confam. Ohun tó mú mi tí mo fodidi president orílẹ̀-èdè polówó ọjà who are you tí mi nílé fi ẹ́ polówó ọjà junior pakurumọkọdọ dáadáa. Àgúnmu máa ń pa wàá wà available. Tó bá fẹ́ rà Nàìjíríà, máa fún ẹ ládírẹ́sì ibi tó máa ti rà Nàìjíríà. Ẹ̀yin tẹ́ bá wà diaspora, ẹ ti 80, ẹ ti 70, ẹ ti 90, ẹ wá lò ó. Nǹkan ọmọkùnrin yá lè dáadáa. Ẹ̀yin bàbá mi, ẹ máa mọ̀ pé yes, confam lélẹ̀. Egbòogi ilẹ̀ wa ni wọ́n á fi ṣe. Mo sá lọ lé mi, òjò yìí ti ń pọ̀. Ìtì ẹ̀rí wọn rí dáadáa bí ojú òní bí snow ní gbogbo ẹ̀jẹ̀ àjábọ̀. Snow dẹ̀ wà lẹ́tẹ̀lẹ̀, kò jẹ́ kí n lè mọ̀ bóyá fresh one mi lélẹ̀. Sábà pé something is falling. So èyí tẹ bá fẹ́ pè mí o. Tó bá dẹ̀ jẹ́ African food ni, kò síbi tí mi lè send African food sí. Ẹ wọ́n gba àwọn tí wọ́n ra epo pupa mi àti irú mi. Mo sọ fún yín pé irú tí mo ní this time around, ó fà ju four set tí mo kọ́ tà lọ. Ẹ mọ̀ pé mi ò parọ́ fún yòó. Ṣe rí irú eléyìí, tẹ́ bá ti bù ú sínú omi gbígbóná báyìí, ó máa di fresh one, tútù padà ni. Ó máa di tútù padà ni. Ah, irú yẹn fine tẹgonic ẹ tí mo tún fi lè order ọ̀pọ̀lọpọ̀. Ah, irú yẹn gbàsíkì, ó mú yes, ó fine. So gbẹ̀yìn tẹ́ bá fẹ́ ra irú, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra any African food ṣá, gbogbo ẹ̀, ẹ pè mí, ó wà available. Epo tó fine, àwọn tó ra epo pupa mi náà, wọ́n jẹ́rìí sí pé yes, epo lélẹ̀. Epo tẹ́ máa fi sebẹ̀ tí ọbẹ̀ yẹn máa ta sọ́sọ́, tó máa fún yín ní aroma tó fine, òun lepo tí mo ní. Kì í ṣe àwọn epo tí ó gbádùn. So èyí tẹ́ bá nìdí ẹ̀, ẹ pè mí.
Àdébí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọ̀jájú ni tún lọ fẹjọ́ mi sùn. Tó bá kúkú fẹjọ́ mi sùn, wá tún pè mí, wá tún sọ fún mi, wá tún fi ẹ́ cruise. Tó bá ṣe ju fídíò lẹ̀ báyìí, máa bá fi cruise. Tí o bá dẹ̀ fún mi ní strike, torí mi mọ̀ bí o ní YouTube, àpótẹ́ òjẹ́ yẹn ò ní jẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ́ tó bá ní YouTube, tó bá lọ fún mi strike pé mo lo content yẹn, mo tiẹ̀ jẹ́ ìyẹn ò ní ṣe bẹ́ẹ̀. Máa pariwo ẹ fún gbogbo ọmọ Yorùbá, wàláì. Bá ní ẹgbàá mi lọ́wọ́ Ọ̀jájú ni o. Èmi náà wá ṣe bí títí ẹ tó rọjú lórí ọ̀rọ̀ Boko Haram kidnapper. Wọ́n ní ẹgbàá mi lọ́wọ́ Ọ̀jájú yẹn ti strike YouTube mi o, torí mo fi ṣe yẹ̀yẹ́ gbogbo ọmọ Yorùbá. Ẹgbàá mi o. Èmi ò ní pariwo wọ́n Nàìjíríà. Ẹ wo, ẹ jẹ́ máa lọ lébi ẹ láyọ̀ láyé gbogbo wa máa jí. Ẹ ó dàbọ̀.